Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ṣe rí oríṣiríṣi ọ̀nà la máa rí lórí íńtánẹ́ẹ̀tì. Ṣe máa play fídíò kan fún wa kẹ́ wá gbọ́ bí pásítọ̀ ṣe ń tú àṣírí pásítọ̀ ẹgbẹ́. Ẹ wò, ọ̀rọ̀ yẹn kì í síbẹ̀ gan-an. Tí bá ní kí n máa mú ẹnu lé, ẹ wò, a ò ní ṣe tán nídìí ẹ̀. Ẹ wò, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bọ́kẹ́ tó wá lọ gbọ́. Ẹ jẹ́ kí n sọ wípé ìwọ tó o bá ń lọ sí chọ́ọ̀chì, wò, rọra ṣe o, because àwọn churches míì wà tó jẹ́ wípé lẹ́nu ọ̀nà tó o bá ti kẹ́sẹ̀ wọlé lásán, tiẹ̀ ti bá ẹ nìyẹn. Tó o bá ti lè da ẹsẹ̀ wọlé láti ẹnu ọ̀nà church wọn wọnú church báyìí, kó o mọ̀ pé ó ti tán fún ẹ, gbogbo nǹkan ẹ máa run down ni. Tó bá jẹ́ irọ́ ni mo pa, ẹ bá mi fi sínú comment section. Ṣó ti yé wa? Now, ẹ jẹ́ ká wá lọ gbọ́ bí pásítọ̀ yìí bó ṣe ń tú àṣírí pásítọ̀ ẹgbẹ́, torí mi ì fẹ́ dárúkọ ẹ̀ ní ìsìn máa sọ pé ẹ ìwọ òjíṣẹ́ kìnìkan kìnìkan, torí èmi àtẹnìkan ṣì ń drag ẹ̀ lọ́wọ́ báyìí. Now, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ohun tí pásítọ̀ yìí sọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ fi ara balẹ̀ gbọ́ ohùn lẹ́nu ìkan lára àwọn pásítọ̀ CAC. Èmi ò mórúkọ máa yẹn, ṣùgbọ́n wọ́n send ẹ̀ sí mi. Èmi ò mọ̀ bóyá òótọ́ ni tàbí irọ́ ni, ṣùgbọ́n gbogbo wa l'Elédùmarè fún ní ọpọlọ pẹ̀lú ìmọ̀ àyà láti lè mọ òótọ́. Ó ní ohun tó dára fún èmi ọmọ ènìyàn láti máa ṣe kinní kan kinní kan. Ẹ̀yin náà fi tí ara yín gbọ́, mò ń bọ̀ nà.
Káà ń gba ògo ènìyàn.
Hezekiah is taking people's glory.
Àwọn Olúwa lọ.
Olúwa lọ
Ẹ tó bá ti gbogbo ẹ̀ lọ, kó má dọ́dọ̀.
Anybody that they take away the glory should not come.
Àǹfààní wà fún ẹ wá sọ̀tún bá ti wù ẹ́.
There is space for you go to another church and you like.
Ìyá láì tí ń dáadáa. Àwọn wòlíì tó gbogbo ti pọ̀ báyìí.
The prophet that are taking people's glory are so many. Let him tell us the truth.
Ṣé àwọn Hezekiah yẹn?
Those Hezekiah.
Babalọlá ó wá bá mi lóru. Òun rí ìgbẹ́ ìgbó fún ní agbára o.
Babalola came to meet him at night. He regretted that he gave him power.
Mo sọ kínú bá ti bí wà ní wàràjà.
If you are angry, he's at Iwaraja.
Àwọn eléyìí
The power of darkness to war.
wọ́n fẹ́ gbé àwọn èèyàn míì dìde
They want to raise some people, some other people up
sí wọ́n gbàgbọ́ wẹ́.
that will take the position in his hand.
Ní January, etí yín ló di lórílẹ̀‐èdè yìí.
In January, it is our ear that is deaf in this country.
Etí yín di pé wọ́n tú àṣírí ìrànlọ́run ńlá
They are so deaf that he is going to reveal the secret of those big, big men of God.
Pé orílẹ̀-èdè Nàìjíríà ò ní gbàgbọ́.
That the country Nigeria will not believe.
Orí yín ti gbó. Mi ò bó ṣe wà yìí, mi ò súre kankan fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
He is not blessing so many people.
Ní wípé, sà, àwọn tó lu alọ́básùn ní Àkúrẹ́ tó ń gbẹ.
That is what please.
Pé Gáyà
Olúalọ́.
Him and Hezekiah, that they cover a dead body.
Ìyàwó ẹ̀ lálàgbẹ̀sẹ̀ òkú jáde ta.
The wife now had a dream that that dead body was outside.
Àwọn Ẹ̀sìnkáyà ò mọ̀ wípé General evangelist mo ń bá wí o.
Hezekiah, they don't know that. He's talking about the general evangelist.
Tinubu bá ti bí.
If you are offended, is what is wearing that is putting on from heaven.
Mo tí mo wọ̀ sọ́run ni mo gbé wá látọ̀run. Àpáta ló ń igi lèmi.
That is a rock, himself is a tree.
Mo mọ tí mo ń sọ.
He knows what he's saying.
Ẹ bi Ẹ̀sìnkáyà léèrè.
Ask Hezekiah,
Kí ló fà á tí mo wá síwájú ẹ̀ ní 2019 tó fọ́ gbá mi lórí?
What caused it? What made him in 2019 when the prophet came to his place, he used his hand to slap his head?
Ẹ wà àwọn èèyàn tí Ẹ̀sìnkáyà ti báyé wọn jẹ́.
Look at the so many people that Hezekiah have already spoiled their life.
Gbogbo gbogbo lẹ́sìnkáyà lóòótọ́.
He used to collect somebody's glory.
Tó bá ní kò rí bẹ́ẹ̀, kó bọ́ta.
If he says it's not like that, let him come outside.
Ṣùgbọ́n Ọlọ́run á tú sí gbogbo.
God is going to reveal your secret.
Ẹ jẹ́ sàmì.
Amen.
Ó wo ìyàwó mi títí títí.
He looked at mommy very well.
Ó ń ṣe dáadáa ni.
He now asked mommy that is mommy a dreadlock woman?
Mo wá sọ fún ìyàwó mi.
He now told mommy that that your husband is a powerful person.
Kí alágbára lọ́pọ̀ ẹ̀kọ́ sọ́ra mọ́.
Be careful with him.
Ẹ̀yin èèyàn ilẹ̀ tí yín o.
People, let us open our ear.
Ẹ bá ní òsì ìrànṣẹ́ Ọlọ́run.
Anybody that said that there is no servant of God, it is the person's head that is unfortunate.
Orí ẹ̀ ló burú o. Orí ẹ̀ ló burú.
The person's head is unfortunate.
Bíbélì sọ pé mo mọ àwọn tèmi.
The Bible says, I know my own, and my own they know me.
Àwọn tèmi sì mọ̀ mí. Ẹ̀yin èèyàn gbọ́.
People here, the kingdom of God is not by force.
Ìjọba ọ̀run fi agbára wọ̀. Táyé ìgàn gbàgbára la fi gbà ó.
Even this world are going to use force to collect it.
Ọ̀pọ̀lọpọ̀ youth ló wà, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní general evangelist ń kó kiri, ó ti bá gbogbo wọn sùn tán.
So many women that the general evangelist is taking up and down has already
General evangelist ọmọ ẹ̀kan wá tọ̀dọ̀ mi ní ọdún tó lọ. Mo ti sọ fún mo Olúwa ní kí n sọ pé wòlíì ẹ̀sìn káà gbogbo lé ọkiri, ó ní bẹ́ẹ̀ ni, tó bá ní òrí bẹ́ẹ̀ kán já kọ́ àwọn lọ kóòtù.
One of the children of Hezekiah came to prophet's place, and the prophet told him that Hezekiah is using penis to chase you up and down. He said, yes, if it is a lie, come outside.
Ọlọ́run pẹ̀lú ọ̀tọ̀.
God called you truly, but you have lost the calling.
Wọ́n ti sọ ìpè. Ìkan wà tán pé láṣẹ òní.
There is one they call it
Wọ́n lẹ́sìn káyà kí ọmọ yẹn ń di. Ó tó ń lérí, ó ń lé kan lórí burúkú tó ń wọnú pósí kiri.
They said Hezekiah put hand in somebody's vagina. He's busy dragging up and down. He's sleeping inside the coffin up and down. He's
Dùn Apostle Babalola gbogbo agbára Hezekiah.
It's very painful for Apostle Ayodele Babalola that he hand over power to Hezekiah.
Wọ́n ẹlẹ́tí yín dáadáa.
Open your ear very well. He's not saying that anybody should follow him.
Mi ò ní problem, problem ní mi.
He doesn't want problem and problem does not have him.
Ojoojúmọ́ tí ọ̀run fagbá ẹ̀rọ náà yé.
Every day that God is showing his power in his life.
Ẹ̀yẹ ìyàtọ̀ àwọn bí láàárọ̀ ẹ̀ fẹ́ gbàdúrà.
People bend over CAC.
Èmi mọ̀.
He knows.
Lọ́jọ́ mo ti rí Osmond Sanjọ mọ̀ pé ń bọ̀ lórí CAC.
The day that he saw Osmond Odubanjo, that was the day he Go to Idoma.
Ẹ lọ sórí òkè. Ẹ ní ní poster Ọdúnbànjọ mẹ́.
You will not see the poster for Odubanjo.
Ẹ lọ sórí òkè èrè o.
Go to Erio.
Hezekiah.
Hezekiah.
Mo ti sọ ọ́ ní 2 years ago and 3 years ago.
He has said it 2 years or 3 years ago, even one year ago.
Gbọ́ ẹgbà mi gbọ́.
You did not believe him.
Ah, ìyà táwọn abíára escape orí ẹ̀rọ ti máa pàgbẹ́.
The punishment that Abiara escaped is on your head that they are going to break the coconut.
Ọlọ́run ò fi CAC báyẹ̀ ṣeré o.
God does not joke with CAC.
Ah, Ọlọ́run ní interest pẹ̀lú ọ̀rọ̀ CAC.
God has interest in the case of CAC.
Tọ́lọ́ náà bá dá májàmú ìsọjí ìkẹyìn.
It was CAC that they made the covenant of the end time revival.
Ó dẹ̀ wá náà bí ó ṣe.
And he's among those that
Kàkà sẹ́mi ni ó fi gùn tí mi fi ní agbára.
Instead of him to have a long life and he will not collect power, it is better for him to collect power and have a short life.
Àwọn ọmọ ọmọ mi wọ́n máa jẹ̀rọ iṣẹ́ tí bá ṣe.
His great great grandchildren will be benefiting.
Ṣé ẹ rí i pé Hezekiah ò tí kú báyìí?
Hezekiah has not died now.
Ó ti ń orúkọ ẹ̀ tí orúkọ ti ń bàjẹ́.
The name is already spoiled.
Ìṣòro tí CAC ní rèé o.
The problem that CAC has, the people of the world, we are not conscious.
Lẹ́yìn èèyàn ayé dẹ́ òfura. Májẹ̀mú kan wà tó bá Apostle Babalọ́lá.
There is a covenant that he established or made with Babalola.
Lọ́jọ́jọ́ láì mẹ́rà dá o.
Yes, sir.
Májẹ̀mú kan wà tó bá ọba Akínyẹlé dá.
There is a covenant that he made with Oba Akinyele.
Tó dẹ̀ bó Odùbánjọ dá.
He also made this with Odubanjo.
Àwọn mẹ́ta yìí, àwọn ní gbogbo sí ìta gbé májẹ̀mú CAC rè lọ.
Those three people, they are the rules of CAC that they handed over the covenant of CAC And he has collected out of that grace.
Tí mo sì gbà lára orí ọ̀fẹ́ yẹn. Tí yóò dẹ̀ sí bàbá ẹni tó tó gbàdúrà tẹ́ ẹ gbà àrà máa padà pa ẹ́ nù.
There is no father of anybody that they dare very well to pray. If you pray, thunder will later kill you.
Yìí ló pé mo fi ọ̀pá yìí gbogbo ilẹ̀ lọ ń jọ̀pá àtàṣe òní tó lọ ń gbé ọ̀pá. Tó àmọ́ra wa.
The real authentic CAC, they know themselves.
Ẹ ojúlówó bàbá mi wọ́n wọnú pósí polówó ògbó.
CAC does not enter inside the coffin to announce themselves.
Òní a máa fojú ara wa rí lórílẹ̀-èdè.
We are going to use our eyes to see this country.
Ní CAC, a fi ojú rí mọ̀ fún.
In CAC, I will allow your eyes to see.
Ẹ àṣọ fún ìjọba pé àwọn aláwọ̀ fẹ́ lọ́lọ́ gbé iṣẹ́.
I will tell the government that God did not call this person that you said God gave.
Awíkókó, àwọn gbogbo Awíkókó, gbogbo àwọn tó ń dókòkò mọ̀ pé wọ́n pa ara wọn náà máa pa.
Awikoko, all the people that are bragging that they are going to kill you, they will kill themselves.
Pé ìmọ̀ràn kan tí mo máa gbà ẹ́ rèé o.
The only suggestion, son, try that.
Jésù wa o, mo rí sójú ni.
Jesus, he saw him face to face.
Ìṣẹ̀gbẹ́ Ifá,
He is even more than Ifa oracle.
ìṣẹ̀gbẹ́ Ọ̀rúnmìlà o.
He is not the mate of Orunmila.
Ó bá lórí ohun gbogbo ni.
He is supreme over everything.
Àwọn olórí burúkú tọ́lọ̀ ń pè tán sọ èpè dànù lásán.
The unfortunate people that God called that lost their calling are the ones we are saying.
Gbogbo yín tẹ́ ń tẹ̀lé Hezekiah.
All of you that are following Hezekiah, they have already spoiled CAC.
Ọba yẹn CAC. Ọba CAC.
They have spoiled CAC.
Ọlọ́padà máa ba yé yín jẹ́.
God will later spoil all of you life.
Ẹ rà mí ṣe bá. Wọ́n ti ba yé CAC.
They have already spoiled CAC.
Ẹ wọ Ọlọ́run òjijì ní Ọ̀dẹ́dẹ́ yẹn.
Look at God of At Odede.
Ọ̀nà Ìjẹ̀bú Òde.
They went to Ijebu-Ode.
Ìwọ̀n àtìyàwó ẹ̀ lọ́lọ́ gbàgbà tán lò yẹn.
Himself and the wife want to collect the power that they are using.
Hezekiah ò lè rí sí èso lè bá ẹ ṣe. Ọlọ́run bá padà bá yẹ jẹ́. Ọlọ́run máa yẹ̀yẹ́ ẹ̀ ní Hezekiah.
God is going to disgrace you.
Mo sọ lórúkọ bàbá mi, Ọlọ́run
He said in the name of his father, God will disgrace you.
Nígbà tí Oyèlámì ń bẹ láyé, ó ní gbo Ọlọ́run sọ fún pé gbogbo ọ̀tọ̀ ń wá kún agbára ní Jésù.
When Oyelami was alive, he said God told him that everybody that is adding more power, that is looking for something, is all of them that is going to disgrace.
Gbogbo ọ̀nà máa fi ṣẹlẹ́yà. Má disgrace gbogbo.
He's going to, ó máa fi wọ́n ṣẹlẹ́yà.
Ẹ̀rẹ́ lẹ́yìn Hezekiah báyìí.
Look at the
Ẹ wo, ẹ jẹ́ kí n dánu dúró ń bì iná torí ó kàwé la mi mọ̀ pé arákùnrin tó ń sọ̀rọ̀ yìí, mi mọ̀ pé ó mọ èmi o. Mo ṣe mi ì tí ì gbọ́ rárá tí mo fi ní kí n sáré ká fọ́nrán ẹ̀ lẹ́, ṣùgbọ́n a mọ̀ gbọ́ apá kejì bó bá ṣe lẹ́jẹ́ kí n kàn ju eléyìí lẹ̀. Àwọn àṣírí ńlá jàǹkànjàǹkàn tó ń láti inú CAC náà ni o, inú CAC gangan ni àwọn ọ̀rọ̀ yìí ti jáde. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin tí ẹ mọ òótọ́ ṣùgbọ́n ẹ ṣetán láti sọ òótọ́. Wọ́n àlẹ́jì ní o, wọ́n sọ bó ṣe sọ náà ló ṣe rí ni o. Gbogbo ohun tó pamọ́ lójú ẹ̀dá kedere báyìí ni níwájú ọba mi ìdùà. Ẹ pàdé mi nínú apá kejì fọ́nrán ẹ̀. Orúkọ tèmi ò yí padà, Rótìmí Daniel sí yín náà ní Awíkókó lójú ọlọ́rọ̀ tí bàbá lákú bàbá ọlọ́rọ̀ bá gbọ́. Kí ló fẹ́ fi mi ṣe tó bá ṣàtijọ́ tọrọ? Nonsense.